Àdìó sì rí aṣọ yìí. Àbó rí pásọ yìí rẹwà.
Kódà níṣe ní ń dá mi lọ́rùn.
Àdìó rí aṣọ yìí sì ń dá mi lọ́rùn.
Ó tiẹ̀ gbìyànjú, ó gbìyànjú.
Ọwọ́ mi ilé mi ó mú o.
Látòòrọ̀ káròdù á sún kí lára alẹ́ ò mú. Látàárọ̀ tá a ti dúró dè yín rònà pé wá ká sọ wá ń yà yín, ẹ tó dé ẹ̀ dé.
Kó o sì mọ wò ó, aṣọ iná là ń ká látòórọ̀ o.
Ẹ sá mọ̀ pé ó ti yẹ ká lọ rèé gbà wúre òwúrọ̀ lọ́dọ̀ ọ̀gá wa Tiwa Làṣà lónìí ọdún tuntun.
Òótọ́ lọ sọ, Àbẹ̀bí.
Àkúkú lẹ́bọ, a sì lóògùn.
Bẹ́ẹ̀ la àlẹ́ nìkan.
Ọdún yìí òkúkú san gbogbo wa sówó.
Àṣẹ. Yóò sàn wá sọ́mọ.
Ata ikú tí í ṣe baálé ọ̀rọ̀.
Àṣẹ.
Ẹ jẹ́ á máa lọ.
Òní lò òní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀ o. Ọdún yìí á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sí àìkú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀. Àwọn ọmọ yìí tí wọ́n ti sọ pé àwọn ń bọ̀ yìí, èwo ni wọ́n wá tún ń ṣe tí wọ́n fi pẹ́ wọn tó dé?
Bàbá, kú òwúrọ̀ o, a kú ọdún o.
Ẹ kú òwúrọ̀ o.
Ẹ̀mí ó sọ̀pọ̀ rẹ̀. Ah, bàbá.
Àṣàbí, ìwà ló dé tẹ́ fi pẹ́?
Ẹ bàbá, ẹ má bínú sí wa páapẹ́, asáré yàrá ìgbà lọ́dọ̀ Àdìó tó bá wa rẹ̀ sọ ni.
Gbàgbé.
Èmi àtàwọn akẹgbẹ́ mi a ní ká wá bá yín ká wá gbàwúre ọdún tuntun, kẹ́ ẹ fọ̀rọ̀ wa lÉlédùmarè lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, Àdùfẹ́, Àṣàbí, Àjọkẹ́ àtàbẹ̀ní, àkúkú lọ́nà míì, kò sẹ́bọ, bẹ́ẹ̀ ni ò sóògùn lẹ́yìn Elédùà nìkan. Ọdún tuntun la sì mú yìí. Ẹni tí ó bá ṣẹbọ, tí ò sóògùn, tí ò sì gbẹ́kẹ̀lé nǹkan jọ lọ́run lọ, ó yẹ kó fi ọ̀nà rẹ̀ lé Elédùà lọ́wọ́. Ní báyìí, ọ̀rọ̀ Ọlọ́run tá a gbójúlé, inú rẹ̀ mo ti fẹ́ ka ọ̀rọ̀ Ọlọ́run fún gbogbo wa. Ẹ fetí sílẹ̀ kẹ́ ẹ máa ṣe àṣẹ. Nínú ìwé Àìsáyà orí 75 táwọn olóyìnbó máa ń pè ní 65, ẹsẹ̀ 20 títí tó fi dé 24. Ìbẹ̀rẹ̀ Ọlọ́run ti súre fún wa, òun la sì fẹ́ lò nínú ọdún yìí. Nítorí náà, kẹ́ ẹ máa fọkàn bá mi lọ, kẹ́ ẹ sì máa ṣe àṣẹ. Ó ní kì yóò sí ọmọ ọwọ́ níbẹ̀ tí ọjọ́ rẹ̀ kì yóò pẹ́, tàbí àgbà kan tí ọjọ́ rẹ̀ kò kún, nítorí ọmọdé yóò kú ní 100 ọdún, ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ 100 ọdún yóò di ẹni ìfibú. Ẹ wá máa gbọ́ ohun tó wí bí yìí o. Ó ní wọn ó sì kọ́lé, àwọn ó sì kọ́lé.
Àṣẹ.
Ó ní wọn ó sì gbé inú rẹ̀, àwọn ó sì gbé inú ilé tá a bá kọ́.
Àṣẹ.
Ó ní wọn ó sì gbin ọgbà àjàrà, wọn ó sì jẹ èso wọn, àwọn ó sì jẹ èso àjàrà wa.
Àṣẹ.
Ẹsẹ̀ 22, ó ní wọn kì yóò sì kọ́ ilé fún ẹlòmíràn gbé, àwọn ò ní kọ́lé fún ẹlòmíràn gbé.
Àṣẹ.
Ó tẹ̀síwájú, ó ní wọn kì yóò sì gbìn fún ẹlòmíràn láti jẹ, àwọn ò ní gbìn fún ẹlòmíràn láti jẹ.
Àṣẹ.
Nítorí gẹ́gẹ́ bí ọjọ́ igi ni ọjọ́ àwọn ènìyàn mi rí, àwọn àyànfẹ́ mi yóò sì jìfà iṣẹ́ ọwọ́ wọn. Àwa ó jìfà iṣẹ́ rere ọwọ́ wa nínú ọdún yìí.
Àṣẹ.
Ẹsẹ̀ 23, ẹgbọ́n tó wí. Ó ní wọn kì yóò sì ṣiṣẹ́ lásán, a ò ní ṣiṣẹ́ lásán.
Àṣẹ.
Wọn kì yóò sì bímọ fún wàhálà, a ò ní bímọ fún wàhálà.
Àṣẹ Èdùmàrè.
Nítorí àwọn ni irú alábùkún Olúwa àti irú ọmọ wọn pẹ̀lú wọn. Ó ní yóò sì ṣe pé kí wọn kí ó tó pè, ó ní káwò tó pè, ó ní èmi ó dáhùn, Olúwa lóun ó dáhùn wa.
Àṣẹ o.
Àti bí wọ́n bá ti ń sọ̀rọ̀ lọ́wọ́, èmi ó sì gbọ́. Ní bàbá ti ń sọ̀rọ̀, ó lóun ó gbọ́.
Àṣẹ.
Ẹ rí i pé ọ̀rọ̀ Ọlọ́run tó ṣe kókó ni. Ìgbàgbọ́ mi ní wípé bá a ṣe ń lọ nínú ọdún yìí, níwọ̀n ìgbà tá a lẹ́bọ, tá a lè tutù, tá a sì gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run yìí, gbogbo ohun tá a bá dáwọ́lé yóò máa bọ́ sí rere fún wa.
Àṣẹ o.
Ọdún yóò sàn wá sówó.
Àṣẹ.
Yóò sàn wá sọ́mọ.
Àṣẹ.
Yóò sàn wá sí àìkú tí í ṣe baálé ọrọ̀.
Àṣẹ Èdùmàrè.
Ire o. Àṣàbí, àsìkò tó láti wá jíjú ọdún. Ọ̀yá, sí rédíò ká gbọ́. Ọ̀yá.
Ẹsẹ̀ 20 tó fi dé 24. Ó súre fún wa, ó súre fún wa, àwa sì gbàgbọ́, ó dá wa lójú o.
Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run làwa máa gbàgbọ́.
Ọlọ́run wá sóhun gidi tó jẹjọ lójú.
Bàbá wa sóhun gidi tó jẹjọ lójú.
Mo lọ́lọ́run wá sóhun gidi tó jẹjọ lójú.
Bàbá wa sóhun gidi tó jẹjọ lójú.
Ọlọ́run wá ṣẹ̀gàn àwa dògo, ó tún gbé wa lékè, kò jẹ́ kárelẹ̀ nílé ayé. Bàbá
wa sóhun gidi tó jẹjọ lójú.
Ọlọ́run wá sóhun gidi tó jẹjọ lójú.
Bàbá wa sóhun gidi tó jẹjọ lójú.
Ọlọ́run wá sóhun gidi tó jẹjọ lójú.
Bàbá wa sóhun gidi tó jẹjọ lójú.
Ọlọ́run wá ṣẹ̀gàn àwa dògo, ó tún gbé wa lékè, kò jẹ́ kárelẹ̀ nílé ayé. Bàbá
wa sóhun gidi tó jẹjọ lójú.
Ẹ bá wa kí bàbá pókú iṣẹ́ o.
Ẹ bá wa kí bàbá pókú iṣẹ́.
Ẹ bá wa kí bàbá pókú iṣẹ́ o.
Ẹ bá wa kí bàbá pókú iṣẹ́. Ó mú wa rọ́dún tó dé bá wa láyé. Ó tún fún wa lọ́gbọ́n tó tayọ ọgbọ́n. Kò fa ìsàn òní o.
ṣe wá lọ́jọ́
Ẹ bá wa kí bàbá pókú iṣẹ́.
Ẹ bá wa kí bàbá pókú iṣẹ́ o.
Ẹ bá wa kí bàbá pókú iṣẹ́.
Ẹ bá wa kí bàbá pókú iṣẹ́ o.
Ẹ bá wa kí bàbá pókú iṣẹ́. Ó mú wa rọ́dún tó dé bá wa láyé. Ó tún fún wa lọ́gbọ́n tó tayọ ọgbọ́n. Kò fa ìsàn òní o.
ṣe wá lọ́jọ́
Ẹ bá wa kí bàbá pókú iṣẹ́.
Ó mú wa rọ́dún tó bá wa láyé. Ọpẹ́ ló yọ lọ́rùn ọba. Ó fún wa lọ́gbọ́n tó tayọ ọgbọ́n. Ọpẹ́ ló yọ lọ́rùn ọba. Kò fa ìsàn ṣe wá lọ́jọ́ òní o.
Ọpẹ́ ló yọ lọ́rùn ọba. Ẹ̀yin ènìyàn, gbogbo ènìyàn,
Ẹ bá wa kí bàbá o, bàbá o, bàbá
tóbi jù o. Gbogbo ènìyàn,
ẹ bá wa kí bàbá. Ọpẹ́ ló yẹ wá
gbogbo wa.
Ẹ̀yin ènìyàn, gbogbo ènìyàn, ẹ bá wa kí bàbá o, bàbá o, bàbá tóbi jù o.
Gbogbo ènìyàn, ẹ bá wa kí bàbá.
Ọpẹ́ ló yẹ
wá gbogbo wa.
Kò fi kú pa wá láti kékeré. Ọpẹ́ ló yọ lọ́rùn ọba. Tiwa làṣà ti gòkè láti pẹ̀tẹ́lẹ̀ o.
Ọpẹ́ ló yọ lọ́rùn ọba.
Kò jẹ́ ká dẹlẹ́yà lójú ayé. Ọpẹ́ ló yọ lọ́rùn ọba. Ó dojú tẹ lẹ́gàn lórí ẹ̀gbẹ́ wa o.
Ọpẹ́ ló yọ lọ́rùn ọba. Ẹ̀yin ènìyàn,
ẹ bá wa kí bàbá o, bàbá o, bàbá tóbi jù o.
Gbogbo ènìyàn,
ẹ bá wa kí bàbá. Ọpẹ́ ló yẹ wá
gbogbo wa.
Tiwa làṣà gbà yìí ó má gbẹ̀yẹ o.
Iṣẹ́ Olúwa ni kì í ṣe yẹn rárá rárá.
Lórí ìtàkùn àgbáyé tiwa làṣà gbà yìí ó má gbẹ̀yẹ o.
Iṣẹ́ Olúwa ni kì í ṣe yẹn rárá rárá.
Bá jẹ́ ènìyàn, wọ́n ti gbọ́rọ̀ mìíràn dé o.
Ṣùgbọ́n ṣé Olúwa kò jọ tèèyàn rárá rárá.
Bẹ́ẹ̀ ni ó ti wá làṣà. Ọdún èyí pin mirin, a ó ṣàmọ́dún.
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 Olúwa yóò ṣẹ̀gàn àwa dògo, tiwa làṣà yóò lọ sókè. A ò ní relẹ̀ nílé ayé. Ọdún èyí pin mirin, a ó ṣàmọ́dún. Ọdún èyí pin mirin, a ó ṣàmọ́dún.
Ọdún èyí pin mirin, a ó ṣàmọ́dún.
Ọdún èyí pin mirin, a ó ṣàmọ́dún.
Ọdún èyí pin mirin, a ó ṣàmọ́dún.
Olúwa yóò ṣẹ̀gàn àwa dògo, tiwa làṣà yóò lọ sókè. A ò ní relẹ̀ nílé ayé. Ọdún èyí pin mirin, a ó ṣàmọ́dún.